Ìlàkọjá wa kó má mú ẹ̀mí wa lọ o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Eléyìí tí mo mú wá fún yín lónìí, ìlàkọjá mi ni. Ẹ máa rí pé YouTube gbẹ lẹ́nu ọjọ́ mẹ́ta, àmọ́ nǹkan tó dé, wọ́n kọ̀ wọ́n ṣe kí ni, wọ́n fún wa ní àwọn eré àgbéléwò tuntun. Níbi tí mo ti wá rìn kiri, mo ṣáà rí wípé, ah, ìlàkọjá mi rèé, mo ti wò látọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo wá ní pé, ah, ẹ jẹ́ n mú wá fún yín ìgbà tí mo wò ó tán. Ẹ̀yin tọpẹ́yẹmí, àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí ni Bọ́sẹ̀ Akínọlá, Ayọ̀ Ọláìyá, Yétúndé Àṣàbí, Ọmọlàṣàbí mi jọ̀ọ́, Múyìwá Adégòkè yẹn Lọ́ndọ́nà, Kúnlé Omiṣore, daddy wa tó gentle tó dúdú yẹn, Dúpẹ́ Jáyésinmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹni tí ó kọ eré àgbéléwò yìí ní Kẹ́mi Àríyọ̀. Mo gbé fún káfàtà nítorí wípé eré àgbéléwò yìí mú ọpọlọ wá, ó make sense. Tí òbí bá ń bá ọmọ sọ̀rọ̀ nígbà mìíràn, wọ́n á máa ríran torí wípé àwọn òbí wa wọ́n á máa sọ wípé má fẹ́ lágbájá, má fẹ́ tàmẹ̀dù, má fẹ́. Á máa ní nǹkan tí wọ́n rí nígbà míì tí wọ́n fi máa ń sọ wípé má fẹ́. Ayọ̀ Ọláìyá oní blogger ìsọnù tí ó wá ọmọbìnrin yìí wá wípé òun fẹ́ fẹ́. Ẹni tó fẹ́ fẹ́ tó ń gbé sórí afẹ́fẹ́, bó fún ní ₦10, wàá gbé sórí afẹ́fẹ́ pé ó fún ₦10. Ṣé ìfẹ́ nìyẹn àbí kí ni ká pè é? Ọmọbìnrin yìí, ìyá ẹ̀ sọ fún pé, à, eléyìí ò ń ṣe ìrànlọ́wọ́, eléyìí ò ń ṣe ìfẹ́. Àmọ́ ó ṣe kí ni, ó kọ tí ìgbọ̀nyìn sí nǹkan tí ìyá ẹ̀ sọ. Nígbà tó dé bẹ̀, ó ṣàrí nǹkan tójú ẹ̀ rí. Ayọ̀ Ọláìyá lò nílò pé òun ò tọrọ ẹ̀. Ó lò nílò wípé kò ní ìyá kò lẹ́bí. Ó lò nílò wípé òun kò fẹ́ fi cash out lórí íńtánẹ́ẹ̀tì ni. Ta ló wá jìyà bẹ̀? Oníkiní ẹ̀ ni ó ṣe kí ni ló jìyà bẹ̀. Àmọ́ ìgbà tí ó wá pàdé olóore, ìyẹn Kúnlé Omiṣore tó yẹ kó máa wá ràn lọ́wọ́. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ náà ṣe kí ni, ó gùn. Eré àgbéléwò yìí jẹ́ eré àgbéléwò tó jẹ́ pé tẹ bá wò ẹ máa gbádùn ẹ̀. Ẹ ní waste data yín. Èmi recommend it with my full chest. Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ni, ojú ọmọbìnrin yìí má rí tó o. Ṣé wàá rí Lọ́ndọ̀nà tó jẹ́ bàbá tó ní bakery, òun náà máa try fún un, ó gbìyànjú. Ìgbà tó wá yẹ kó máa jẹ gbádùn, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin tèmi? Fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà lọ sórí o. Tí orí Yorùbá Premium TV, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún ẹ̀yin tèmi. Ẹ̀yin tọpẹ́yẹmí, àní rí jù báyìí lọ. Tí n bá ní kí n rate eré àgbéléwò yìí, màá rate ẹ̀ ní 8/10. Wọ́n gba 8 nínú 10 torí pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Ẹ̀yin tèmi, èmi a máa sọ wípé ibi tẹ́ ti ń róra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tọpẹ́yẹmí, ó dàbọ̀.